Yín káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn láti kẹ́kọ̀ọ́.
Ẹ ṣeun. Kí a tó tẹ̀síwájú, ó ní ìbéèrè pàtàkì kan.
Ó yá, ẹ̀yìn tó ń bẹ̀.
Wọ́n máa sọ pé àìlóye kì í ṣe àwáwí nílé ẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èwo ni ká wá wí nípa ẹni tó lóye òfin tí ó tún tẹ òfin náà lójú? Kí ni ẹ rò wípé yóò jẹ́ kí irú adájọ́ bẹ́ẹ̀, kí ni ẹ rò pé yóò ṣe fún un?
Kí n la ẹni yìí lóye òfin, ọ̀daràn ni. Adájọ́ yóò fi mú rẹ̀, yóò fi dánrin.
Èmi náà rò bẹ́ẹ̀. Bí a ṣe ń tẹ́tí sí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí lílóye, mo gbàdúrà wípé ọba ọ̀run á ṣí ojú ìmòye wa kí ọ̀rọ̀ náà lè yé wa lórúkọ Jésù.
Àmín.
Bí mo ṣe wo orí àwọn èèyàn tó dàbí omi níbí lálẹ́ yìí, mo mọ̀ wípé gẹ́gẹ́ bí òjò ṣe ń rọ̀ láti ọ̀run, ìwòsàn yóò sọ̀kalẹ̀ látọ̀run, ìdáǹdè yóò sọ̀kalẹ̀ látòkè wá, ìgbàlà yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá. Ẹ mọ̀, nígbà tí òjò bá ń rọ̀, ilé wà níbẹ̀, ilé mìíràn náà wà káàkiri níbẹ̀. Wà á kàn rí òjò yìí yóò máa rọ̀ níbi gbogbo. Kò ní sọ wípé nítorí pé wọ́n jẹ́ èèyàn búburú, wọ́n jẹ́ ti bí, pé òòrùn mọ́ lọ síbẹ̀ yẹn, òjò mọ́ rọ̀ síbẹ̀ yẹn, mọ́ rọ̀ síbí nìkan kan, kémi nìkan lè ní omi rárá. Òjò níwájú tàbí lọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì, òjò yóò mọ́ rọ̀ káàkiri. Ilé tiẹ̀ nìkan ṣoṣo ó wá dàbí èyí tí kò ní sí òjò látọ̀run rárá rárá rárá. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Òjò yìí yóò rọ̀, ó fẹ́ bùkún olúkúlùkù gbogbo ènìyàn. Mo sì rí òjò náà tó ń rọ̀. Mo rí òjò tó rọ̀ lọ́hùn yẹn, òjò ìbùkún, ìwòsàn. Ó nílò láti pariwo ká mọ yí nílẹ̀, òjò yìí yóò kàn mọ́ rọ̀ ni. Sóun retí yóò dé, sọ wípé yóò dé. Nítorí náà a mọ̀ látinú orin Dáfídì, orin 51 ẹsẹ̀ 12, orin Dáfídì orin 51 ẹsẹ̀ 12, ó ní mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá. Ìgbàlà ó ń wá pẹ̀lú ayọ̀. Nígbà tí a bá dárí ẹ̀ṣẹ̀ jì ènìyàn, tá a já àjàgà, tá a mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn, tá a mú kúrò, ohun gbogbo pátá tó ti dè mọ́lẹ̀ tẹ́lẹ̀, ohun tó lè ṣe tẹ́lẹ̀ báyìí ni oore ọ̀fẹ́ Ọlọ́run ti dé báyìí. Ó wá sọ pé adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn, asọ́dòmìnira. Ó wá di ọkùnrin tó di òmìnira, onígbàlà. Ayọ̀ ìgbàlà yìí yóò tọ̀ ẹ́ wá. Ó sọ wípé kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Ó sọ wípé olórin Dáfídì mọ̀ wípé ìdáríjì wà ní ìhà kan, ìyẹn dára, òmìnira ó wà ní ìhà kejì. Ó fún ọ ní ìdáríjì, ó tún fún ọ ní òmìnira, ó sọ ọ́ di òmìnira. Wo ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13 sọ pé nígbà náà ni èmi yóò máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ. Ó fẹ́ sọ fún àwọn ẹlòmíràn tó pé inú rẹ̀ dùn, ó láyọ̀, wípé wàá sọ fún àwọn ẹlòmíràn wípé gbogbo àwọn abánidẹ́ṣẹ̀ àtẹ̀yìnwá, gbogbo àwọn tẹ́jọ wà nínú ẹgbẹ́ búburú àtẹ̀yìnwá, wàá fẹ́ lọ sọ fún wọn pé ẹnu ò lè sọ nǹkan tọ́lọ́run ti ṣe fún mi. Wàá fẹ́ lọ pín ẹ̀rí ìgbàlà rẹ pẹ̀lú wọn. Gbogbo ìdálẹ́bi ti lọ. Wàá wá sọ fún àwọn ẹlòmíràn, ọ̀pọ̀lọpọ̀ ni yóò sì jẹ́ ìgbàlà tirẹ̀ nípasẹ̀ rẹ sí ọ̀dọ̀ wọn ní orúkọ Jésù. Ó wí pé ó ní àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ, ìyípadà, ìyípadà, wípé àwọn ẹlẹ́ṣẹ̀ wọn ò mọ̀ ní ìyípadà ọkàn, àwọn ẹlẹ́ṣẹ̀ ìgbé ayé wọn yóò mọ̀ di ọ̀tun, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò mọ̀ yí padà sí ọ. Ìyípadà yìí wà ní lálẹ́ yìí, ìyípadà ìgbé ayé tó yípadà lálẹ́ yìí. Ó wí pé nígbà kan wàá sọ pé mo ti wà nínú òkùnkùn, ṣùgbọ́n báyìí mo ti wá sínú ìmọ́lẹ̀. Nígbà kan mo jẹ́ ẹlẹ́bi, mo wà nínú ọ̀gbun ẹ̀gbin ìdálẹ́bi, ṣùgbọ́n nísìnyí mo ti di òmìnira pátápátá. Òmìnira ti tọ̀ ẹ́ wá lórúkọ Jésù. Wo orin Dáfídì orin 103, 103. Nínú orin Dáfídì orin 103, 103, ó ní fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi àti gbogbo ohun tí ó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Ǹjọ́ kíyèsí eléyìí, ohun gbogbo tó wà nínú mi, kí lè rè díẹ̀, nítorí pé ohun gbogbo tó wà nínú mi.
Báyìí tó rí ọkàn mi, gbogbo rẹ̀ ti ní ìfọwọ́kàn. Ẹ̀mí mi tó rí, gbogbo rẹ̀ ó ti gba ìsọdọ̀tun látọ̀dọ̀ Olúwa. Egungun mi, iṣan ara mi tó rí, gbogbo rẹ̀ ìwòsàn ìlera, gbogbo rẹ̀ ìfun mi, gbogbo rẹ̀ ọ̀nà ọ̀fun mi, gbogbo àní àwọn ẹyinjú mi, iṣan ojú mi, gbogbo rẹ̀, gbogbo rẹ̀ ó ti gba ìfọwọ́kàn. Gbogbo rẹ̀ ni wàá sí yóò gba ìfọwọ́kàn. Ìmúláradá yóò wá sí gbogbo ìhà àgọ́ ara rẹ lónìí. Arúmọléegun yóò kúrò. Bó ṣe dúró, ò ní dúró bẹ́ẹ̀ ni pé kẹ́yìn wá rò pé bóyá nǹkan kan ṣe ẹ́. Wà á dúró sánsán, wà á lè bẹ̀rẹ̀, kò sí wípé nǹkan kan dún kàkàkàkà mọ́. Báyìí ẹni gbogbo èèyàn yóò rí pé gbogbo ìhà ayé rẹ pátápátá, gbogbo ara rẹ yóò gba ìwòsàn Ọlọ́run, yóò gba oore Ọlọ́run. Nígbà tí eléyìí bá ṣẹlẹ̀, wàá wá sọ wípé ohun gbogbo tó wà nínú mi pátápátá fi ìbùkún fún orúkọ mi rẹ̀ mímọ́. Ní ẹsẹ̀ ìkejì, wo ẹsẹ̀ ìkejì, ó ní fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ìbùkún lálẹ́ yìí, ìsọdi púpọ̀ oore rẹ̀. Wo ẹsẹ̀ ìkẹta, ẹsẹ̀ kẹta ní ẹni tí ó dárí mélòó ẹ̀ṣẹ̀ rẹ mélòó, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ. Àmín. Ọkàn mi tó ẹ̀ wá, ìwòsàn tó ẹ̀ wá. Nígbà tí a bá sì gbàdúrà tó wá ta dárúkọ ìṣòro rẹ, bá àti ẹ̀ dárúkọ rẹ̀, bóyá lárùn yìí tàbí àìsàn yìí, ní kété bá a bá sì ṣe eléyìí, ọwọ́ Olúwa bó ṣe ń rọ òjò ìwòsàn lónìí yìí, òjò náà yóò fọwọ́ kàn níbẹ̀ yẹn. Wo ẹsẹ̀ ìkẹrin, ẹsẹ̀ ìkẹrin, ó wí pé ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun, ò ní kú ṣáájú àkókò rẹ. Ẹ mọ̀, nígbà mìíràn ó ṣe nǹkan kan, ó sá láti ibì kan sá lọ sí ibòmíràn. Àwọn èèyàn wí pé áá, báwo ni èèyàn ṣe lè ṣe léyìí, bóyá èèyàn ṣe jẹ́ ìkà olubi èèyàn tó báyìí. Wọ́n wá ń wọ́ kiri, wọ́n wọ́ kiri pé tá a bá gan ní ẹ̀, tá a bá ti rí i, a ó parun. Nígbà tó bá sọ̀dọ̀ Kristi lónìí, wọn lè rí ọmọ o. Ìgbé ayé rẹ yóò tẹ̀síwájú, nítorí wípé ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun, ẹni tí ó fi ìṣeun ìfẹ́ àti ìyọ́nú dé ọ ní adé. Wo ẹsẹ̀ karùn-ún, ẹsẹ̀ karùn-ún, ó ní ẹni tí ó fi ohun dídára tẹ́ ọ lọ́rùn. Bóyá o ti gbé láti àtọrọjẹ ní ọ tẹ́lẹ̀, lóde òní lọ Olúwa yóò pèsè fún ẹ. Bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ di ọ̀tun bíi ti idì. Ìgbà èwe rẹ di ọ̀tun bíi ti idì. Èyí lè túmọ̀ sí wípé ohun tó dára yóò wà sínú ayé rẹ lónìí.
Ohun kan wà tó ṣe iyebíye fún mi jùlọ, ó sì fún mi láyọ̀. Òun ni wípé mo rí ìdáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi gbà. Á dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí àtijọ́ kí n tó ronúpìwàdà ni Ọlọ́run dáríjì mi, tí ó sì mú wọn lọ sí òkun ìgbàgbé.
Hallelujah. Kristi kò fẹ́ kí ẹnikẹ́ni kó tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀. Eléyìí ó dàbí ẹni tó kan Kristi mọ́ àgbélébù lẹ́ẹ̀kejì ni. Ó fẹ́ kí gbogbo wa di ọ̀rẹ́ òun pátápátá.
Yan Jésù lónìí, yóò dáríjì ọ́ bákan náà, yóò mú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ lọ sókun ìgbàgbé. Ṣe eléyìí kí o má bàa jìyà ìlóye.
Bí ìránṣẹ́ Ọlọ́run yóò ṣe máa gbàdúrà báyìí, jọ ronúpìwàdà kí Jésù lè wọnú ayé rẹ wá.
Kí Ọlọ́run kó bùkún fún yín. Dìde dúró síbẹ̀. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ yín, a dúpẹ́ fún ìpè náà. Olúwa, ẹ kò sì ṣe Ọlọ́run tí ń sojú ṣáájú. Ilẹ̀kùn náà ṣí sílẹ̀, yàrá náà tóbi, ó gbòòrò láti gba olókólókò. Ìdáríjì yóò tọ̀ olókólókò wá báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo ìdálẹ́bi, gbogbo ẹ̀bi ẹ̀ṣẹ̀, gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ tó ń dúró dè wọ́n, ẹ mú wọn kúrò lórúkọ Jésù. Ẹ sọ wọ́n di òmìnira. Ẹ já àjàgà ẹ̀ṣẹ̀ yẹn dànù. Ẹ mú ẹ̀rọ ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ̀ṣẹ̀ tó dè wọ́n sínú ìgbèkùn, ẹ bà agbára rẹ̀ jẹ́ báyìí kúrò nínú ayé wọn, kúrò nínú ẹ̀mí wọn, kúrò nínú ọkàn wọn lórúkọ Jésù.
Ẹ fi ìdí ìgbàlà wọn múlẹ̀ báyìí. Ìdáríjì nínú ìgbàlà àti òmìnira tó wà nínú ìgbàlà, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, dúpẹ́ torí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a gbàdúrà, Olúwa, wípé kí ẹ fi agbára yín hàn nísinsìnyí ní orúkọ Jésù. Mo gbàdúrà, ibikíbi tí ìṣòro yẹn bá wà, ìṣòro tinú ni tàbí tòde, nínú egungun, nínú erékèéríkèé ara wọn, nínú ikùn, nínú ìfun wọn, níbikíbi, ẹ fọwọ́ kàn wọ́n ní ọ̀nà ìyanu, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Mo gbàdúrà pé gbogbo ìrora yóò pòórá, àìlera yóò pòórá, ìkáàárẹ̀ àgọ́ ara yóò pòórá. Mo gbàdúrà wípé orúkọ tó wù kí ìṣòro tàbí àìsàn yẹn kó máa jẹ́ tàbí àrùn yẹn kó máa jẹ́, ẹ fi ìyanu yín hàn nínú àgọ́ ara wọn báyìí, ẹ mú wọn lára dákẹ́, dá wọn nídè lórúkọ Jésù. Ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìmọ́ tó ń dá ẹnikẹ́ni lóró, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí àìmọ́ yẹn pé jáde ní orúkọ Jésù. Gbogbo àwọn tí wọ́n ní àwọn àrùn tí wọ́n pè ní kò gbóògùn ní ìlọ́run yẹn, tí ẹ fi agbára yín hàn, ẹ wò wọ́n sàn báyìí ní orúkọ Jésù. Ìṣòro tó wà nínú ojú, gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro nínú etí, gba ìmúláradá lórúkọ Jésù. Àìlera nínú ọ̀rọ̀ ẹnu rẹ, gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Ìrora ti kánsà, mo gbàdúrà, Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá báyìí lórúkọ Jésù. Ọgbẹ́ inú, mo pàdúrà, mo pàṣẹ wípé ìrora ọgbẹ́ inú yẹn kó pin, kó dé bá lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. HIV AIDS, gba ìmúláradá ní orúkọ Jésù. Àrùn tí wọ́n ń pè ní àwọn tí ẹ̀jẹ̀ wọn kò pé, gba ìmúláradá, gba ìdáǹdè rẹ báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo ìṣòro ẹgbẹ́ òkùnkùn tó ń dá ẹ̀mí rẹ lóró, tó ń yọ ẹ́ lẹ́nu, agbára yẹn kó di jádànù kúrò nínú ayé rẹ. Gba ìdáǹdè, asọ́dòmìnira. Olúwa, mo gbàdúrà, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wọn lórúkọ Jésù. Ìsìnwín tàbí àrùn ọpọlọ tó ń ṣe gángangan, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kan ọpọlọ yẹn, gba ìdáǹdè rẹ lórúkọ Jésù. Mo sì gbàdúrà wípé gbogbo ẹni tó nírògbà láti lọ pokùnso, láti dẹ́mi ara wọn légbodò, Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ayọ̀, ọ̀yàyà láti gbé, láti wà láàyè lórúkọ Jésù. Ó ti tẹ májèlé mọ́lẹ̀, wọ́n nà nǹkan sílẹ̀ fọ́ tó ti tẹ̀ mọ́lẹ̀ ni tó ti wá fẹ́ yọ sọ́ di ara. Olúwa, ẹ wò wọ́n sàn, ẹ dá wọn nídè, ẹ mú wọn lára dá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Ìṣòro kí ṣòro, ìṣòro tinú tòde, ẹ̀tẹ̀ tàbí ohunkóhun, Olúwa, mo gbàdúrà, látọ̀tún sósì, láàrin gbùngbùn, níwájú lẹ́yìn, níbikíbi báyìí, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, lórí rédíò, ní tẹlifíṣàn, ní iṣẹ́ ìyanu, ìyanu, ìwòsàn, ìdáǹdè, ìfarahàn rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà nínú ayé kọ̀ọ̀kan báyìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àkókò tí Ọlọ́run ti bùkún wa, tí ó ti mú wa padà bọ̀ sípò, tí ó ti wo àìsàn wa, tí ó ti wò wá sàn. A gbàgbọ́ wípé ẹ ó fẹ́ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ jẹ́ kí dídé ọ̀run kí ó jẹ́ ìlépa yín. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín pẹ̀lú wa lóòrèkóòrè. Lórí ìkànnì yìí kan náà, ẹ tún lè rí àwọn èròjà tó ń gbé ẹ̀mí ró. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé wípé ìsọjí káráyé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀. Ẹ pèsè ara yín sílẹ̀ láti jẹ́ olùkópa, nítorí pé ìbùkún Ọlọ́run àrà ọ̀tọ̀ ni fún gbogbo olùkópa lọ́tẹ̀ yìí. Ẹ ṣé púpọ̀.